Ọtẹ bá ti ṣe yes ma, yes sir, yes ma fún wèrè, fún wèrè, wèrè onítètè mọ̀ pé wèrè lòun. Ó máa ba nǹkan jẹ́, ba nǹkan jẹ́, ba ó rí nǹkan tí mo fi ṣe title show tí mo ṣe fún ẹ ní Infinity, ó sọ jí ni. Wèrè onímọ̀ kò wá sí ẹ̀ṣẹ̀ lọ́rùn wèrè bí ó ṣe ẹ̀yìn tẹ́ ẹ wo wèrè tó ń ṣe wèrè tí ẹ lè sọ̀rọ̀. Lọ ka kíní tí mo fi ṣe topic lórí show tí mo ṣe fún ẹ, tí mo fi fọ́tò wo àtẹ́sábọ́ọ̀dù sí yẹn àtọlọ́pàá, ọlọ́pàá tí ìwọ náà fi ṣe fọ́tò tèmi náà, mo bẹ́ẹ̀ gbọ́ ọlọ́pàá yẹn sí. Lọ ka tí mo fi ṣe topic, bóyá wàá understand. Kì í ṣe wèrè tó ń ṣe wèrè yẹn gangan ni ó ń ṣe. Tẹ́ ẹ bá na wèrè, kẹ́ ẹ ṣe wèrè, kẹ́ ẹ nà látòrì, kò ní mọ̀ pé wèrè lòun. Ẹ wá ń jẹ́ kẹ́ Esabod máa jọra ẹ̀ lójú wèrè. Esabod tó wá pé wèrè ni, tí mo ní àwọn fídíò oríṣiríṣi tó yẹ pé kò ní nìkan ṣe sọ pé wèrè ni. Tẹ́ bá ti wọ ẹ ti mọ̀ pé wèrè la ti ṣe fídíò yìí tó pọ̀ rẹpẹtẹ. Mo sọ fún yín, èmi àti àwọn mi máa ń sọ díẹ̀, àmọ́ wò ni. Ó wá fi wèrè yẹn ṣèkà. Ẹ̀yin kan tó wá ń ṣe áńgẹ́lì yín ni, ẹ̀tún wá pọ́nlé, ẹ̀tún ìwọ Infinity bá lé ìwọ náà tó wá. Mo ní mi ò fẹ́ ní gbogbo ìgbà tó bá yìí respect Esabod tó yìí ṣe bí mugun fún yẹn, màá máa kó bo ẹni o. Infinity, mo ní kó respect ara ẹ, level ẹ ju ti Esabod lọ. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀, level ẹ ju tiẹ̀ lọ. Esabod ò ní level lẹ́gbẹ̀ẹ́. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Kò sí n tó wà lórí Infinity, kò sí lórí Esabod. Ẹgbà èmi mo mọ nǹkan tí mò ń sọ. Esabod ò ní nǹkan kan lọ́pọlọ. Tó bá ní nǹkan kan lọ́pọlọ ni respect ló fi máa command. Kò ní halẹ̀ mẹ́nì kankan tó fi máa pọ́nlé, tó máa respect ẹ̀. Ṣé Infinity halẹ̀ máa wọn followers ẹ̀ tó fi ń pè bàbá, tó ń pè bàbá, daddy, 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 tó dẹ̀ ń pọ́nlé? Esabod anírú nǹkan tí Infinity tó ní lọ́pọlọ tó fi ń ṣètò yẹn, tó ń ṣe tí ò sí jà, tí ò sí pé, tí ò sí nǹkan kan. Esabod anírú yẹn. Esabod àwádẹ ní àbùkù tó dì yẹn, àdó lórí burúkú tó dì yẹn. But tó bá ti lọ wọ̀ lára wọn tí wọn ò jẹ́ kí wèrè mọ̀ pé wèrè lòun, tí wọ́n pọ́n wèrè lé tán, jẹ́ kí wèrè mọ̀ jọra wọn jọra ẹ̀ lójú. Dọ́kàsì ó lẹ́gba wèrè lọ́wọ́ tiẹ̀, ìwọ Infinity dẹ̀ lòun ò díẹ̀. Dọ́kàsì mọ̀ pé wèrè lòun dì, ibi tó kẹgba Esabod sí ó wà ń bẹ̀, ó mọ bí ṣe máa ń nà ó mọ̀. Dọ́kàsì mọ̀ pé wèrè ni lẹ́sàbọ̀dù. Bọ́tí wọ́ tó wá ló jẹ́ godfather fún Dọ́kàsì sáwà lójú ẹ̀fọ́ ni. Ọmọ ẹ̀gán mọ̀ pé wèrè ni. Kí ló dé ò lè wà lórí ọwọ́ ẹ̀ ni? Ṣé o rí ṣégè látún lórí afẹ́fẹ́ ni? Ó ní mi ò depend léèyàn, mi ò sí lórí ọwọ́ anybody, orí ọwọ́ mi mo wà, o ò lè dá dúró ni. Báwo lògùn ẹ ṣe wá fẹ́ tàn? Báwo lè yẹn ṣe fẹ́ wọ́n ṣe fẹ́ discover Infinity? Ó wà pé ológo tiẹ̀ ni tó gbé lọ́wọ́, dandan ni kò korí bọ abẹ́ anybody ni kógo ẹ tó blow, kógo ẹ tó yàn. Báwo làwọn èèyàn ṣe fẹ́ mọ irú èèyàn tó jẹ́? Pé Infinity yìí, ah, ẹni àmì òróró Ọlọ́run ni o, original eléyìí o, ah, eléyìí ẹ ò fẹ́ dá dúró lórí ọwọ́ ẹ. Dandan ni ká rí ẹ mọ́ Dọ̀kásì ni, dandan ni ká rí ẹ mọ́ Yewé ni, dandan ni ká rí ẹ mọ́ anybody kó tó blow ni. Ó wá ń ṣe ẹnu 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 ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ló ti rí ní ìgboro ayé, àbí ṣe bẹ́ẹ̀ mi àtẹ́ sọ̀rọ̀. Ó wá sọ̀rọ̀ ẹ dídìdìrìn, ó wá ń ṣe láàrin àwọn wèrè. Ó wá rí aburú kankan tẹ́ Esabod ṣe. Infinity, a máa fọ́ go stout lórí ẹ, a máa reset brain ẹ. Ó rí aburú tó ń ṣe, kó o ṣe sóko jáde, kó o kọ title Esabod sí, kí gbogbo ayé rí i pé Esabod ló ń darí sóyìí sí, ó ló ń kó o ṣe wá sí iṣẹ́ tọ́lọ́run ní kó o jẹ́ fún, kó o jẹ́ fún. Ó mọ iye gbogbo àwọn èèyàn tí Ọlọ́run ránṣẹ́ Esabod tí wọn ò jí iṣẹ́ yẹn tí mo ti ṣe ṣó fún ni, torí pé mò ń sẹ́nu kù lórí ọ̀rọ̀ ẹ. Ara wọn làwọn àlùfáàní wà, àwọn Saheed Shittu. Ṣé wọ́n lè tó gbogbo àwọn yẹn ni? Gbogbo àwọn mo ti ṣe ṣó fún tí ìsọdún 2, 3, 4 sẹ́yìn, torí pé mo yìí wù ẹ́ ni. Bí mo ṣe wo Saheed náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Àgbà tí mo rí Saheed tó ṣe yes ma, màmá kiri kankan kan, ṣé kí n máa kó gbogbo ṣọ́ọ̀ tí mo ṣe fún Saheed Shittu torí Esabod jáde?
Pé o mọ̀ pé Lucky lẹ́sàbọ̀dù ní tó pàdé ẹni ó ní wàásù tọ́lọ́run fẹ́ kó ṣe fún Saheed. Orí ṣebí Saheed Shittu òun náà fẹ́ máa gun jíìpù, ó fẹ́ gun gbogbo ẹ̀, ṣebí owó tí ò jẹ́ kó lè máa kó jíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ní kó ránṣẹ́, tọ́lọ́run fi rán ẹsẹ́ sábọ̀dù, owó tó ló fẹ́ nìyẹn. Orí ó ti wá lówó yẹn báyìí, kò wá sí fọkànbalẹ̀. Orí ó ti lọ ní jíìpù, ó ti kọ́lé rẹpẹtẹ, ó ti ní gbogbo ẹ̀ báyìí. Orí ilé ẹjọ́ lọ́nà lẹ́ ń lọ lójú all the time, lẹ́ kó fún lọ́ọ̀yà, lẹ́ kó tó ráyè ẹ̀. Saheed, ó jẹ́ lọ́mọ wo gbogbo àwọn old video tí mo ti ṣe fún ẹ sẹ́yìn, kó o lè mọ̀ pé Ọlọ́run ti rán mi ṣẹ́, mo dẹ̀ ṣe wá sí fún ẹ. Ọlọ́run wá fi iṣẹ́ Esabod rán ẹ, o wá jẹ́ iṣẹ́ yẹn, kọ́ mọ́ bá mọ́ da péjì ẹ láàmú, kọ́ mọ́ bá blog ẹ, kọ́ mọ́ bá ṣe, kọ́ mọ́ bá mọ́ ní ṣebí ló ṣe ṣe bí mugun fẹ́ Esabod ló ṣe ń jọ ẹ lójú, ló ṣe kí Esabod mọ̀ pé Saheed ní ọmọ òun. Òkùnkùn pe ìmọ́lẹ̀ ní ọmọ rẹ̀. Ìwọ tó pe rẹ ní ìmọ́lẹ̀, kókùnkùn máa pè ẹ́ ní ọmọ òun. Àsánù mi ni ó fẹ́ lè máa sọ pé sànù òun gan ní infinity. Ṣébẹ́ yìí lẹ wọ́ra yín lẹ̀, wọ́n bí yàrá yàrá rẹ̀ dá kó sọ pé mi sànù òun. Ẹ ti gbọ́ lẹ́nu ẹ̀rí kó sọ. Ebó tó ti olórí burúkú, ó tó ti ń gbá àwọn Koko Zaria mọ́ra, ó ti ń pè wọ́n sànù. Níjọ́ tí ó bá ṣe mí kó ṣe mí ká àwọn Koko Zaria, wọ́n á gbọ́ yàrá yàrá ọ̀rọ̀ lẹ́nu mi. Ebó tó ti ń tan, mo tẹ̀ jẹ́rìí Kúnlé Pólì. Kí ló níbo ló ti rójú Kúnlé Pólì ńlẹ̀? Tẹ́sábọ́ọ̀dù ó mọ̀ pé Kúnlé Pólì lọ́mọ òun, yóò mọ̀ pé sànù. Kí ni Kúnlé Pólì? Ó ní kíláàsì tiẹ̀ tó bóyá torí pó kàwé. Ẹ̀rí ó ti ń gbé Ségò náà mọ́ra. Bó ti ẹ̀ jẹ́rìí Ségò, ọmọ Èkó, ọmọ táwọn ní Ségò, ọmọ gbòòrò ní gbòòrò. Mo ti mọ gbogbo àwọn Ségò. Ségò gan kọ́ ni mo mọ̀. Ẹ tó jẹ́ pàdé ẹ̀ tó iṣẹ́ tí Ségò ń jẹ lẹ́nìí tó jẹ́ kó máa jẹ́ Tájù ọmọ Àlàbá, àwọn èèyàn lájọṣe gbòòrò. Tájù ó yẹ ní ohun gangan ní ikò tí ikò ẹ̀ ní Ségò ń lò. Mo jẹ́rìí Ségò kò lè gọ́ sẹ́sábọ́ọ̀dù lọ́wọ́. Son mi pẹ̀lẹ́, ọmọ mi, my dear, pẹ̀lẹ́ my dear, kò ní dá fẹ́ sábọ́ọ̀dù. Bó ṣe máa ń pe àwọn big boy ní my dear, nǹkan yóò wá sọ̀rọ̀ ẹ̀ di kíní. Ẹ̀yin náà wá ń ẹ màmá màmá, ayé ẹ̀ ti bàjẹ́ Koko Zaria, ayé ẹ̀ ti bàjẹ́ Koko Zaria, orí ẹ̀ ti dàrú, o ò mọ tó ń ṣe mọ́. Sólórí burúkú ni ẹni ṣé àtẹnujẹ ló jẹ́ kó máa ṣe yẹsùn àfẹ́ sábọ̀dù ni? Ṣé ìwọ ò mọ̀ pé wèrè ní ẹ sábọ̀dù ni? Kókó ó wá ń downgrade ara ẹ. Esabod wá ń jára wọ ẹ káàkiri, ó wá ń downgrade ẹ kiri, yóò àmọ́ fẹ́ gbókùn ọmọ òní Koko Zaria. Ìwọ náà wá ń bá ṣe TikTok, mò ń wo gbogbo ẹlẹ́yà, mò ń wò sí tẹ́jọ́ ń ṣe. Ó wà ní level mọ́. Wọ́n á wò pé sọmọ gbòòrò sí ní Kókó ìṣá. Ah, ojú gbà mí tì fún ẹ Gani, ojú gbà mí tì fún ẹ. Nígbà Sunday fẹ́ mọ̀ ṣe rán dáradára, ó ti fẹ́ gbé Sunday náà mọ́ra, ń pè Gbòho náà ní kíní gbọ̀ngbọ̀n. Ká ní Gbòho sọ fún mi nígbà tó ìní lálì Gbòho, mi ò ní sọ ọ̀rọ̀ sí kò àbó òsì ní Sunday. Ó mà àwọn tó tó, ó mà àwọn tó jù lọ ni. Ìwọ tó yẹ pé àtọmọdé àtàgbà ló ń bọ̀wọ̀ fún, ló ń ṣe gbá fún. Ṣebí kẹ́mi ẹ̀ lè gùn ni? Ṣebí kò lè gbélé ayé pẹ́pẹ́pẹ́ ni? Ṣebí ọmọ ọgbọ́n tó fi ń ṣe lé ayé ló fi fọgbọ́n ṣe? Ìwọ ṣe báyẹn, Ọlọ́run dẹ́ ń gbà fún ẹ, ilé ayé ẹ̀ ń lọ, kò sí pẹ́ nìkan ṣe wèrè kan wá, kò ní wà, kò ní kankan, kò mọ kínní. Gbogbo àtàgbà tọmọdé ní mọ́ lálí, ní mọ́ sọ̀rọ̀ sí, ní mọ́ ṣe. Ó wá fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ sọ èdè irú ẹ̀ tó gbọ́n jù lọ, ìwọ Sunday, ẹ̀ tó nílàkàyè jù lọ, tó lówó jù lọ, tó o lè rà kó pàjẹ́, o lè sún jẹ́, oníyì jù lọ, onílẹ́gùn jù lọ, ògo tó gbé lọ́wọ́ 20 ọdún lẹ́ni, Esabod ò lè bá. Ó wá fẹ́ máa ṣe yes ma, màmá kíní kan. Ó rí bó ṣe ń bojú ẹ̀ jẹ́ báyìí Sunday, lórí pé owó ọ̀rẹ́ lẹ̀. Kó tó máa respect èèyàn, wàá yẹ ọpọlọ ẹni tó fẹ́ máa ṣe yes ma fún, wàá kó yẹ ọpọlọ ẹ̀ wò sówó ọ̀tí ẹ̀ àbí òwò ọ̀tí ẹ̀. Wo bó ṣe downgrade rẹ nígbà Yorùbá Nation, lẹ́sàbọ̀dù ti rí ẹfín ló fi wọlé, ló fi ń lálé bàbá Akíntóyè, bàbá àgbàlagbà, àbí ò lálé bàbá Akíntóyè? Ẹbí gbà tó ti gbé ẹ mọ́ra, tó ti gbé ẹ múgùn ní ìwọ tí gbogbo ayé ń bẹ̀rù, tí gbogbo ayé respect, tó wá ń jẹ́ kẹ́sàbọ̀dù tó mẹ́ẹ̀rí ni. Ká tí mo tẹ̀ ṣe ń bínú sẹ́sàbọ̀dù yẹn nìyẹn. Tó mọ Sunday rí ni, orí rí ni. Kí ni tiẹ̀ láti mọ fi Sunday máa fi gbowó ta yín torí pé ó ti ń fún ẹ respect? Irú àrífín wo nìyẹn? Ìwọ Sunday dẹ̀ ló fà á.
Ẹni tí ò bá tó ẹ ò nídìí àti kíní ó mọ àwọn tó tó mọ àwọn tó jù lọ náà. Age is just a number. Gbogbo ayé ló mọ̀ pé onílàkàyè. Ká sọ̀rọ̀, ká gbọ́rọ̀ kalẹ̀, tán fi ń sọ̀rọ̀, tán bọ̀wọ̀ fún yàn, gbogbo ẹ̀ ló fi ju Esabod lọ. Irú àrífín wo nìyẹn? Ó fẹ́ sọ̀rọ̀ ẹ di Koko Zaria dèdèrè tó ń rojọ́ National Union wọn, tó wá ń rojọ́ fẹ́ Esabod, tó ń ṣàbòsí, tó ń sọ̀rọ̀ ẹ̀yìn, tó rò pé òun gbà yìí, tó rò pé èèyàn gidi lẹ́sàbọ̀dù, tó yẹ pé gbogbo ọ̀rọ̀ olú ọmọ, gbogbo ọ̀rọ̀ MC tó sọ fún Esabod, gbogbo ẹ̀ ló máa sọ síta. Ó ti mọ̀ pé ó ti jábọ́ sí lọ́wọ́ gan, ó wá sọ̀rọ̀ ẹ̀ di mugun màmá kìíní kan kankan wo ṣégèlè mi jẹ́ màá fojú ẹ̀ hàn mọ̀ bó tó bá lọ correct rẹ̀. Kò dẹ̀ sí nǹkan tó jẹ́ kẹ́ ẹ mọ̀ ṣàbòsí, kẹ́ ẹ mọ̀ ṣe yes màá fẹ́ Esabod ojú ọ̀rọ̀ ọlọ́rọ̀ tẹ́ ti máa ń sọ fún ẹ nífẹ̀ẹ́ kó tàṣírí yín. Ẹ àmọ́ sí bí ẹni pẹ́ lóyà abẹ́ ẹ̀ ṣí èrè ni. Kókó lọ fúnra ẹ ní brain, kó lọ reset brain ẹ. Ìwọ bàbá olówó tó nílé, tó ní o, tó nílé iṣẹ́ rẹpẹtẹ, tó láwọn ọmọọṣẹ́ tó ń jẹ lábẹ́, tó lẹ́rùkú rẹpẹtẹ, ó wá rí rẹ fín lọ́dà wèrè dọ́nà gbọ́. Àwọn ìyàwó ẹ̀gbọ́n ò mọ sọ fún ẹni. Àbọ̀mọ ewé làwọn ìyàwó rẹ ni. Tó bá ti jọ́mọ ewé làwọn ìyàwó rẹ, ò tí ì níyàwó. Kókó, ò tí ì níyàwó nìyẹn. Mo mọ̀ pé àwọn ìyàwó ẹ̀gbọ́n máa sọ fún ẹ pé ẹ mọ respect ara yín, ìyá yóò lápọ̀nlé, òun ṣe kínní, yóò downgrade yín gbẹ̀yìn ni. But àfi tó bá yẹ kó o ti ṣàbòsí kan sẹ́sàbọ̀dù lọ́wọ́. Kí ló yẹ fa wèrè? Ọmọ ìwé, ọmọ ikò nìwọ náà, ọmọ gbòòrò ní ẹ̀ náà. Sẹ́sàbọ̀dù jẹ́ bí ọmọ ikò ni. Íńtánẹ́ẹ̀tì gbàmí ọdún dé, social media gbàmí ọdún dé, tó ń dànù, tó ń ẹnu ló fi ń ṣe ìwúrọ̀ dáradára tó ṣe. Ó wá fẹ́ mọ downgrade rẹ̀. Kókó, lọ sọ́rọ̀ ẹ o, má bà wá lójú jẹ́ o. Ọmọ ikò ni ẹ o, má jẹ́ ká máa fojú ọmọ àṣẹ máa wù ẹ o. Lọ sọ́ rẹ, kọ̀fáàmù sọ fún ẹ. Jẹ́ olú rẹ Esabod kó mọ fi Kúnlé Pólì mọ táyé, kó máa pe Kúnlé Pólì ọmọ òun, my son, son òun. Níbo ni Kúnlé ti ráyè rán dandan? O ti rójú ẹkùn sí, o ti rójú olóró sí. Ẹ tó lọ pólì, tó kàwé, ó ní class. Bọ̀tẹ̀ yìí literate náà lẹ́ máa ṣe, ẹ mọ̀ pa kúbẹ́kúbẹ́, ẹ mọ̀ pa kúbẹ́kúbẹ́. Lọ́jọ́ kórìí ẹ pé Kókó confirm ó sọ fún ẹ. Ẹ̀gbọ́n ẹ ni mo jẹ́, mi ò lè má parọ́ fún ẹ. Mo lọ́sọ́ ààrẹ torí jọ tí Esabod bá faṣọ yìí ya mẹ́ lára lórí atẹ́gùn, mi ò ní sọ̀rọ̀, màá máa wù ẹ́ ní. Tó bá ń ba tó ba tiẹ̀ jẹ́ lórí atẹ́gùn, o ò ní rẹ̀yẹ̀ sọ̀rọ̀, mi ìdẹ̀ ní dá sí, màá máa wò ní torí wọn ló da gírèdà rẹ̀. Kí ló yẹ fa wèrè? Bóòlù wèrè òṣè ní mọ̀ jọra ẹ̀ lójú? Bóòlù wèrè òṣè ní máa fi ìpè bóyá oúnjẹ nǹkan? Ẹ wá jẹ́ k'Esabod wèrè, ẹ wá jẹ́ kó máa fi ìpè bóyá oúnjẹ nǹkan kan. Ẹ tó ẹ kán lágbo start mọ́ lórí, kán mú kán dé lọ́wọ́ dé lẹ́sẹ̀, kán jù sínú stọọ kan, kán tì mọ́ bẹ́ẹ̀ ọjọ́ 3, kán má fún lóúnjẹ. Ẹ̀yin ẹ wá ẹ pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Kókó, lọ sọ́ ara ẹ o. Mo lè ti kìlọ̀ fún Sunday Igboho náà. Ẹ lọ sọ́ ara yín o. Ẹ mọ lẹ́gùn yín, ẹ mọ nǹkan tẹ́ tó, ẹ mọ nǹkan tẹ́ wọ̀n. Ẹ má jẹ́ kéèyàn olórí burúkú kan kó a máa fìdọ̀tí mọ́ yín lára. Kò sọ̀rọ̀ yín dáadáa náà tẹ́lẹ̀, bí kẹ́ ṣubú kẹ́ ṣubú, kó wá ráyè sí content lé lórí lórí. Nítorí tó bá gbọ́ pé Kókó ní problem lọ́la báyìí, òun ló máa kọ́kọ́ expose Kókó. Kí láǹfààní ẹni tẹ́ ń bá rìn tí ó lè bòyìn láṣìírí? Esabod wà nínú àwọn olóríire ni kì í bóyá láṣìírí. Kí ni Kókó? Kí ló respect olórí burúkú tí ó lè bò ẹ́ láṣìírí fún? Ẹ lọ ṣọ́ ara yín, kẹ́ fúnra yín brain o. Àti Saheed Òṣùpá náà, Saheed tiẹ̀ ti já rẹ̀ ń tiẹ̀ náà, ó ti já rẹ̀. Kí ló yẹ fa wèrè? Infinity, lọ fúnra ẹ brain o, kó o mọ bí wàá ṣe máa wùwà, kó o mọ bí wàá ṣe máa báyà wèrè yẹn sọ ìṣe. Tó bá ti mọ̀ pé ó lè bá sòdodo ọ̀rọ̀, má jẹ́ ká máa rí ẹ kó o mọ praise ẹ tàbí kó o mọ ṣe sáàtì kan kó o máa dárúkọ ìyá rẹ alásàbí mọ́, torí àwọn ọmọ wo, àwọn ọmọ ayé ń bínú. Àwọn ọmọ ikọ̀ wọ́n kín pé irú máa wo leléyìí tó fẹ́ lójú òun fọ́ ni. Orí pé ẹ̀pà gbóyè ká gan ò respect ẹ mọ́. Orí pé ó ti dẹni ìdọ̀tí, ó ti di ẹni àbùkù lójú lẹ́gbẹ̀ẹ́ òróró ọ̀rọ̀. Gbogbo wọn wá wú ẹ láwò sunkún. Infinity, ìwọ tó já tó o mọ a ìrùpò já tán, ó dà ipò kàn mọ́ àwọn tó já ni, ó kàn ní wọn lọ́rẹ̀ẹ́ ni. Ìwọ gan ò já tán, ìwà amúgùn ló ń wù. Kí ló dé? Ó dẹ̀ wá sọ̀rọ̀ ẹ di kíní, ó wá ṣe jákujàku.
A ní ẹja panupọ̀ ká bá wèrè wí kí wèrè sùn, ká bá wèrè wí kí wèrè sùn, kó sùn kó jí kára rẹ̀ yá. Níjọ́ tí wèrè bá sùn tó rọrùn sùn tó sùn tó dáadáa tó rọrùn yẹn wọ̀ lára, tó bá ti jíjọ́ kejì lára rẹ̀ yá. Èwo ni rẹ̀ dandan gan? Ẹ dẹ̀ lẹ fẹ́ kí ìlú da, ẹ fẹ́ kí orí atẹ́gùn kó kí peace wà bẹ́ẹ̀, kí rọrùn wà bẹ́ẹ̀. Àwọn wèrè yìí tẹ́ ẹ bá jẹ́ ká sùn, ká sùn kan jí kó rí wọn pé bóun ní peace ṣe fẹ́ wà lórí atẹ́gùn. Àwọn ọmọ wa tó dàgbà tán dàgbà bóun náà ti fẹ́ rẹ́kọ̀ọ́ rẹ kọ́ nígbà tẹ́ Esabod olórí burúkú yìí ti ń ṣe rán dandan báyìí tó lè káwọn ọmọ tiẹ̀ pamọ́. Tó bá wí aláwọn ọmọ tóun lórí Instagram náà wà ó, wọn sì lórí kinní o, àwọn ọmọ tóun ẹ̀rí pé lórí burúkú ni ó káwọn ọmọ tiẹ̀ pamọ́ ń bá yé àwọn ọmọ yín jẹ́. Ẹ wá pọ́n lé, ẹ pọ́n wèrè lé, ẹ mọ̀ pé inú wèrè ọmọ dùn ni. Ẹ jẹ́ kí wèrè mọ̀ pé wèrè ni, ẹ jẹ́ ó mọ̀ wèrè ní ẹ̀yà yìí. Èwo ló ṣí gan? Ẹ dẹ̀ máa pera yín lọ́mọ yìí kò, ọmọ yìí kò wèrè wo ni? Abẹ́ẹ̀kan wà fortunate tọ́lọ́ nǹkan taari owó sí i, tọ́lọ́ ń taari owó sí i. Ẹ jọ ọmọ yìí kò, ẹ mọ̀ relate pẹ̀lú ru Esabod, ẹ mọ̀ bá ru Esabod yẹn, ẹ mọ̀ romance ru Esabod yẹn débi pé ẹ mọ̀ ṣe yes ma fún. Kí ló yẹ fa wèrè? Ṣé kò sówó lọ́wọ́ yín ni? Ẹ lówó, ẹ ní ikò, ẹ ní level. Esabod tí ò kúrò nu yàrá tí ò ní ikò kì í sọmọ gbòòrò, kò sún cell rí, wọn ò lárí ẹ̀ mọ́rin cell rí, wọn ò lárí Esabod mọ́rin cell rí, kò wọnú cell rí, wọn ò ní ṣe statement rí, wọn ò tí sáré èèyàn bíi 40 nínú cell tó dókòó báyìí mọ́jú bẹ́ẹ̀ ṣe máa wà mọ́jú rè, ẹnìkan náà máa tún jókòó báyìí lẹ́yìn ẹ̀ tó máa bá ṣe máa wà mọ́jú rè nínú cell tó ti kún tó fù. Àbáyé Esabod ní dání ẹ ṣe máa jókòó mọ́jú rè. Títọ́nù bá kẹ́ ẹ̀ kó dìde kó wá lọ fẹ́ ṣáàmà ní ẹsẹ̀ ló ṣe máa ráyè nọ̀sẹ̀ wá ṣẹ̀ dìde. Ó mọ̀ pé ó fẹ́ lọ ṣiṣẹ́ ni, fẹ́ lọ fẹ́ kiri, ó bá dẹ̀ ti ṣe tán wàá padà sórí kiri ẹ̀ náà ni, torí kò sáàyè mọ́, everywhere ti full. Ẹ wàá máa bẹ̀rù olórí burúkú. Esabod lè sùn cell lọ́sẹ̀ kan kó má kú ni? Ẹ̀yin tẹ́ ti sùn cell, ẹ ti sàtìmọ́lé, ẹ ti ṣe gbogbo nǹkan, àbẹ́ ẹ̀ sùn cell rí, àbẹ́ ẹ̀ kàn wá fortunate, ẹ kàn déédéé lówó, ẹ kàn wá tẹ kiri, ẹ jẹ́ kó rí i pé o. Kí ló yẹ fa wèrè gan? Ẹ dẹ̀ mọ̀ ṣe rán dandan dandan dandan. Àti Táyé Currency rà dáadáa yẹn náà, gbogbo nǹkan tá a expect ká mọ rí lọ́wọ́ yìí tá a pè mentor, òun náà rí lọ́wọ́ yín. Táyé Currency náà ṣe rán dandan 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 ni. Kí ló yẹ fa wèrè? Esabod wá wà nínú àní wèrè ni. Sẹ́yìn ò mọ̀ pé wèrè ni? Ẹ mọ̀ pé wèrè ni. Sẹ́yìn wá ń gà nìyẹn ni? Sẹ́yìn gà nìyẹn ni? Pé kó sà jẹ́ kẹ́ ráyè ṣe tí kẹ́ mọ̀ gà, kó jẹ́ kẹ́ ráyè ṣe tí ẹ̀ ń ṣí eré ni, kó jẹ́ kẹ́ ráyè ṣe tí. Àwọn tí ò l'opportunity láti súnmọ́ ńkọ́ tó lẹ̀ pé àwọn náà ní nǹkan rere tán fẹ́ ṣe, ṣùgbọ́n torí ìyá yẹn wọn ò lè ṣe, torí wèrè kó má fi wèrè tiẹ̀ tí ó yẹ pé ó pa àmúra àmọ́ gbogbo wọn. Ẹ mọ iye àwọn èèyàn tó ti sá kúrò lórí Facebook torí ìyá olórí burúkú yìí. Kí ló yẹ fa wèrè? Òun ló ní Facebook ni àbí Mark Zuckerberg ọmọ kékeré Esabod lónìí ni? So ẹ káwọn èèyàn máa bẹ̀rù kán tó wá sórí Facebook? So ẹ ká máa bẹ̀rù ni? Yàrá ìyá rẹ̀ ló ní Facebook ni? Àbí túbọ̀ tún máa sì ṣe olórí burúkú yẹn ló ní Facebook àṣepa? Àbí Lọrẹ Martins ló ní Facebook? Àbí bọ̀wọ̀ bọ̀wọ̀ olórí burúkú tó fẹ́ tó àdàgbàjẹ́ra ìfú tó mo ti lálé ẹ̀rí lórí comment kínní ló ṣe yes ma fẹ́ ẹgbẹ́ rẹ̀, àwọn tó ti fọwọ́ ara wọn tó ti fi báyé ara wọn jẹ́ láti kékeré. Ṣé gbogbo àwọn olórí burúkú àwọn ọmọ ewé yẹn sáwọn náà ní Facebook ni? Facebook bá easy láti create, ìyá wọn náà ò ní ronú kó wá nǹkan kan tí ó mọ̀ ṣe tó máa create lórí Facebook táwọn èèyàn náà tó máa rìn bí Facebook ṣóun lónìí ni. Ó wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ̀gá lórí ẹ̀, ó fẹ́ kẹ́ máa bẹ̀rù ohun. Gbogbo àwọn tó ń nídìí Facebook láti máa fi múnú ara wọn dùn, wọn ò lè join Facebook, ẹ̀rù ń bà wọ́n ni. Àìmọye àwọn tó ti sign, wọ́n ti close Facebook, wọ́n ti sá lọ. Ẹ̀yin olórí burúkú kan, ẹ̀ á máa pọ́n wèrè lé wo ayé gbogbo yín jọ máa bàjẹ́ ni, àbẹ́ ìṣí èrè ni gbogbo ẹ̀yin.
Ẹ̀yin followers ìyá tẹ́lẹ̀ ń tẹ̀lé Esabod, ẹ mọ̀ pé wèrè lẹ́yìn náà ni ẹ̀ ń tẹ̀lé wèrè. Ojú wèrè lèmi fi mọ́ wo gbogbo ẹ̀yin tẹ̀ tẹ̀lé irú àwọn wèrè báyẹn. Wèrè ní ẹ̀ tí ìrẹ́yìn sọ fún yín ni ó ní mo ń sọ fún yín lé ní ní tẹ́ bá fẹ́ ṣe kẹ́ wá ṣe, kẹ́ wá jẹ ṣé géyà àbúrú yín burú alójísòro yín. Èmi jẹ́ bí ẹgbẹ́ yín. Ẹ mọ̀ ọdún táwa ti wà ń gbòòrò ni. Àbẹ́ ẹ̀ ṣe èrè ni, àbẹ́ ẹ̀ ṣe èrè. Esabod wá jọrọ ẹ̀ lójú, ó kọ̀ kò fẹ́ change. Nígbà tó yẹ pé ẹ̀yin ẹ̀ ń pọ́n, ẹ̀ ń pọ́n lé, ẹ̀ ń gbé gẹ̀gẹ̀, kò jẹ́ tí ẹni àbùkù tẹ́ wá ń pọ́n lé. Báwo ló ṣe fẹ́ change? Báwo ló ṣe fẹ́ mọ̀ pé ká lòún ṣe? Báwo ló ṣe fẹ́ mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa? Gbogbo yín kẹ́kọ̀ọ́ ẹgbẹ́nu tiẹ̀ lè sọ̀rọ̀, ẹ mọ̀ ṣe rán dáadáa. Màmá, màmá tí mo mọ̀ sọ fẹ́ pagbo yín ká ń gbà yẹn nìyẹn pé ìyá màmá ń jẹ́ ni. Ta ni màmá rẹ̀? Tó lè ó lè bí ẹ lọ́mọ ni? Tó bá ju ẹ lọ gàǹtí lẹ́gbàá àǹtí ló máa wà. Èwo ni màmá màmá? Orí ẹ yìí ni ẹ pagbo tí mo mọ̀ ń jẹ́ pagbo ńgbà yẹn. Pagbo ni à màmá
Ó lè disrespect màmá o. À ó love màmá o, màmá yé mo sí ni. Nígbà tó fún nọ́mbà rẹ̀ ńkọ́? Ẹ pagbo ó pẹ́ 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 pẹ́, kò fẹ́ bú, kò fẹ́ dọ̀tí ẹ̀, kò fẹ́ ṣe. Ṣé kò dẹ́ni àbùkù báyìí? Èyí kan ìwọ kan akórùngbọ̀n okórùngbọ̀n sẹ́nu oníwọ̀ infinity kan, ìwọ kìíní kan ó lè sọ òdodo. Bó lọ́lọ́ sì fẹ́ gba aládàáṣẹ́ tó ló ń ṣe yẹn, ìwọ tó ṣàbòsí. Kò ẹ ṣe ìwọ fẹ́ káwọn èèyàn láìkẹ́ ni? Àwọn èèyàn láìkẹ́ wọ́n èèyàn láìkẹ́ olódodo. Ẹni tó bá sòdodo, àwọn èèyàn láìkẹ́ ẹ̀. Òdodo ọ̀rọ̀ máa ń korò ni. Ìwọ ò fẹ́ sòdodo, ò fẹ́ káwọn èèyàn láìkẹ́ torí star. Ẹ fọ́ wa star o, ẹ fọ́ wa star o. Ah, mọ́mí mọ́mí Adébíyí pé ẹ ra mà mọ́mí kíní kan tẹ́ ẹ̀ máa pera yín, tẹ́ ẹ̀ máa tanra yín, tó yẹ pé mọ́mí mọ́mí tẹ́ ẹ̀ pé àwọn yẹn tó bá kàn yín, tó bá ṣẹ̀ lọ́la báyẹn tó kàn wọ́n lábùkù ni. Ẹ gbàgbé pẹ́ pé wọ́n mọ́mí rí. Kí ni mọ́mí tẹ́ wá pè wọ́n tẹ́ ẹ̀ pọ́n wọ́n lébi ẹni pé ẹ̀ tún lè padà bú wọn? Mo kàn ṣe sáàpù ni o, kì í ṣe Adébíyí pé o, Adébíyí pé aláṣàdúrà kọ́ mo sọ bẹ́ẹ̀ ṣe máa ń kí àwọn followers yìí. Ah, you are welcome ma, mọ́mí mọ́mí Rosula. Ah, mọ́mí Ségeya, ẹ ra mà, mọ́mí Ségeya, ẹ̀ tí fún wa star o, ẹ̀ tí fún wa star o. Sẹ́ẹ̀rí mọ́mí Ségeya tó sọ pé kó fún star yẹn, tí yẹn bá sara ṣe kankan, bóyá ó kàn comment kan tí ò dá ẹjọ́ kejì, ẹ tó ti pè mọ́mí lánàá yóò lálẹ́ ẹ̀ níjọ́ kejì, yóò gbàgbé kó tún fún ní star rí. Orí yìí burú ni ẹ̀ẹ́dọ́gbọ́n lu jìbìtì ẹ̀ ṣe rẹ́ dáadáa. Ìwọ fẹ́ kọ́ máa láìkẹ́ o lè ló fẹ́ rọrùn wọ̀, o ló fẹ́ wọ̀jọba ọ̀run. Tó bá ti ń fẹ́ káwọn èèyàn láìkẹ́ tó lẹ̀ pé rẹ lójíṣẹ́ Ọlọ́run, ò ní rọrùn wọ̀, torí ò ní lè sòdodo. Alábòsí ni ẹ Infinity, wàá jẹ sígbìyà lọ́wọ́ mi lórí àtẹ́gùn. Ọlọ́run ṣe ọkùnrin sọkùnrin ni wa. Àfi tó bá yí padà, àní kó lọ wà lórí ọwọ́ ẹ. Ọlọ́run tó rán ẹ ń ṣe, ó wà lẹ́yìn ẹ, ó tẹ̀lé ẹ, kò fi ẹ lẹ̀. Má fi ẹ lẹ́ rárá, má fi wọ́n ṣe àgbẹ́kẹ̀lé lórí afẹ́fẹ́. Ó lè jẹ́ Dọ́kàsì gan ló máa fọṣẹ yí ẹ, ló máa bá ṣẹ́ tó gbé lọ́wọ́ ẹ jẹ́. Ó lè jẹ́ iye ewé tó mú ní áńgẹ́lì ẹ yẹ ní òní jẹ́ kíṣẹ́ rẹ tó gbé lọ́wọ́ yẹ kó ní ládàá. Wà lórí ọwọ́ ẹ, bá wọn sòdodo, kó kúrò láàrin gánadàradà ìdọ̀tí tán ṣe, kó jẹ́ kọ́ lọ́n dúró tiẹ̀ lórí gbogbo ètò ìṣe. Àwọn kan tiẹ̀ tó sọ wọ́n ní aláṣẹ, wọ́n lálàsè, wọ́n lálàsè ní Infinity lamẹ́ríkà. Wọ́n ní má bá wọn ṣe bẹ́ẹ̀ ni ọbẹ̀ ní má ṣe káàkiri. Àwọn tó bá fẹ́ jẹ wọ́n sanwó fún un pé kó bá wọn ṣe ọbẹ̀, yóò bá wọn ṣe, yóò bá wọn ṣe ẹ̀fọ́, yóò bá wọn ṣe. Wọ́n ló bó jẹ́ ṣe. Mo rò pọ́dọ̀ ya arúgbó tó gbé yẹn ló ti kọ́ gbogbo kiri yẹn. Wọ́n ní òní, wọ́n ní oníṣẹ́ kankan, oúnjẹ ló máa ń ṣe kankan. Wọ́n ní bí ẹ léèrè pé kí ló fa ìjà wo àti Sàámú Sàámú, kó o lè mọ̀ pé mo mọ tí mo sọ. Sáàmù tó gbé ṣe ọbẹ̀ fún ẹ pé kò bó ṣe tó ṣe, kí ló fàjà yín? Fi gbogbo yẹn lẹ̀. Tó bá mọ̀ pé ṣe Ọlọ́run ló fẹ́ ṣe, dúró lórí òdodo. Àpáta ayérayé, ṣe ibi ìsádi mi, jẹ́ kí omi ó ẹ̀jẹ̀ tó sàn láti ìhà rẹ̀, tó sàn láti ìhà rẹ̀, ṣe ìwòsàn fẹsẹ̀ mi.
Dúró lórí àpáta ayérayé, má fi ẹlẹ́ran ara kankan ṣe gbẹ́kẹ̀lé. Gbẹ́kẹ̀lé Ọlọ́run, kó dúró tọ́ Ọlọ́run. Kò sẹ́ni tó bọ́ lọ́rìn tó ti ju. Má bò sí mọ́. Má respect ẹni tó fẹ́ bá sòdodo. Ẹni tó rẹ ẹni sẹ́ni kó má respect. Má pa ẹni tó fẹ́ bá sòdodo. Tó bá ti pọn léjú, ò ní lè sòdodo fún un. Sóòlù àwọn èèyàn ni kò jẹ́ kó má tà sí ẹ. Kì í ṣe owó tẹ́ fẹ́ gbà lọ́wọ́ wọn, kì í ṣe change tẹ́ fẹ́ gbà lọ́wọ́ wọn. Ẹ fúnra yín brain. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín lójú sọ náà yìí, ẹ jẹ́ kó rí yín pé bẹ́ẹ̀ sì ni.
Ọ̀rọ̀ tilẹ̀.
Ó sòdì sábẹ́. Èmi ò tí sọ̀rọ̀ anybody. Bó bá ti jódodo, mi ò dẹ̀ lọ́ta, mi ò hate anybody.
Mo tún kọrin wípé kíni kíni kí ló dé?
Mi ò hate anybody. Ẹ tó bá sòdodo ni mo láyé. Yeah.
Mo kọrin kí wọ́n kíni kíni kí ló dé? Ìgbà tí wàhálà ó sódì ti fẹ́ pọ̀.
Pàtó wàhálà fúráká pọ̀.
Ni mo ṣe kọrin kíni kíni kí ló dé?
Ẹ ṣe rẹ dáadáa, ẹ ṣe wèrè, ẹ ṣe eré ní ẹ̀yin ọmọ fúráká yìí.
Mo ní sọ́ọ̀bì kálukú ló ṣe é tiẹ̀. Gbogbo pàtẹ́rì lówó lọ́wọ́. Nígbà yẹn, mo lọ́lọ́lá àjò bínú. Àwọn ní láyọ̀ ìgbà tí kìnìún wá ṣe tiẹ̀.
Ọ̀fà ni.
Àwa lẹ́fẹ̀ẹ́ polo láàjò lẹ́jọ́, irọ́ ni kò lẹ́jọ́ nú.
Yé. Irọ́ ni. Ọ̀fà
Tí mo ní mo kọrin Musiliu MC.
ẹ àwọn ọmọ yìí kò ẹ̀rí ọ̀lẹ ní gbogbo wa, wọ́n kàn wà fọ́túnẹ̀tì, wọ́n kàn rówó ni.
Èèyàn kókó tún kádòsò kọ́ lọ.
Ẹ máa gbowó ẹ sábọ̀dù ẹ ní màmá yín ẹ ṣe èrè ni.
Mo ní bí mo ṣe kí wọ́n náà ṣe rí tó mo ṣe rí sòdúró.
Báwo lẹ ṣe máa respect wèrè wèrè? Ìwà wo ló wù tó ní làákàyè? Ìwà làákàyè wo lẹ rí lọ́wọ́ Esabod tó wù? Ẹ̀yin òpònú alábòsí, ẹ jẹ́ ṣégeyà lọ́wọ́ mi, àbẹ́ ṣe èrè ni.
Kí ló wá fi kí wọ́n bá Pasuma wá wí?
Ẹ̀yin onírànú yìí.
Àfi báyìí náà ní báyìí náà ní kúlẹ̀.
Báyìí náà ni.
Àfi báyìí náà ní báyìí náà ní Paso. Ìgbà kan ló tún ní Askalobi tó.
Sórí náà nù, sórí náà nù.
Ó ṣe kúkú sọ pé kélégbé.
Ó bá sọ pé kélégbé ni, bàbá yín ló sọ̀rọ̀ yìí. Olúfimọ́ àkọ́kọ́. À ẹ rí làákàyè.
Àfi báyìí náà ní báyìí náà ní kúlẹ̀ o.
Ó connect wọnú ara wọn ni. Ẹ lè gbọ́rọ̀ àgọ̀ lẹ́nu Saidi, ẹ lè gbọ́rọ̀ àgọ̀ lẹ́nu ẹ. Ó ti wá dàbí bàbá, ọmọ kékeré wá dàbí bàbá. Làákàyè ni. Ẹ ti olórí burúkú yín, ẹ wá sọ́ra yín ní olórí burúkú kalẹ̀ níwájú Esabod. Owó wá gbà yín síra wọn. Yóò àmọ́ halẹ̀ mọ́ nígbà tó yẹ pé ẹ máa tójú ara yín fún ni, ẹ máa tójú ara yín fún, ẹ máa tójú àwọn ọ̀rẹ́ yín, ẹ máa tójú àwọn ìyàwó yín, ẹ máa ṣe rẹ́ dáadáa sí. Ó ti wá láṣìírí yín lọ́wọ́, ẹ wá ṣe bí mugun wo. Èyí tó bá ṣe rẹ́ dáadáa tí mo bá wà bẹ́ẹ̀ ẹ lọ sí ń bá da ìgbájúbò yìí rẹ́ dáadáa ò sí yìí. Bó ṣe lè sùn rèé o, bó ṣe lè sùn ó ní mo fẹ́ jẹ́ yìí tèyí sí ẹni pé mo sọ pé mi ò tí ì ṣe ṣòfin Esabod, mi ò tí ì ṣe ṣòfin sí èyí Leomeg, mi ò tí ì ṣe ṣòfin ṣeun. N tó fà á tó fi dèṣù, tó fi dèṣù láti 2021 ló ti dèṣù. Ẹ gbọ́, ẹ rí reason tó fi dèṣù. Ṣé Esabod ti ń bà mí lórúkọ jẹ́ tó ń tẹnumọ́ tí mo sọ pé èmi ò ń rape, mi ò ń ṣe fílófà, mi ò kúndùn obìnrin. Alágbára tó bá rí tó bá ti gbọ́rọ̀ obìnrin sọ́kàn tó wọn ò ní pẹ́ pa, wọn ò ní pẹ́ mú. Èmi ti já kọjá obo lẹ́kùn yẹn. Obo kò sílẹ̀ àjẹ́dà tèmi, kì í ṣe nǹkan tèmi máa forí rò. Débi pé màá lọ máa dán ọmọ kéékèèké tí Esabod ń pariwo mi káàkiri tó ń bà mí lórúkọ jẹ́ kó tó wá di kó tó wá mú tó lè mọ́. Bó ṣe dèṣù tẹ́sábọ̀dù ṣe tó fi dèṣù. Èyí tẹ́ bá wo, èyí tó bá bẹ̀ mí pé kí n fẹ́ Esabod lẹ́nu yín, ẹ̀ dára nìyẹn, àjẹpọ̀ mi ewé ní nìyẹn. Wo bó ti mú ti mọ̀ nìyẹn, abẹ́ ẹ̀ ṣe èrè ẹ mọ̀ ìwà tó wù tó fi dèṣù. Ẹ kẹ́lẹ́ mọ̀ pé mi ò ṣe máa pariwo fún, mi ò ṣe máa kìlọ̀ fún, mi ò ṣe máa kìlọ̀ fún, mi ò ṣe máa kìlọ̀ fún. Ẹ fi ti ara yín gbọ́ nísìnyí kí n tó máa lọ.
Lọ́yà fa wèrè dáyọ̀ mọ́ àwa ti ya wèrè látọ̀run ká tó wá sáyé. Àbó ń ṣe èrè ní Esabod àwọn sẹ́ẹ̀tì ẹ. Irú yìí kan gbé ẹ pàdé mi nínú sẹ́ẹ̀lì, máa kọ́kọ́ na ogbó ojú ẹ wú ná. Ọjọ́ 3 ò ní sùn, wàá máa fẹ́ mi fáànù ni. Wọn ò bí ya ẹ̀ dáa, wàá gbérú ẹ̀ pàdé mi nínú sẹ́ẹ̀lì. Àwọn ọmọ mi tí mo tẹ́ lásán, àwọn ọmọ ẹ̀lẹ́yẹ kán tiẹ̀ gbé kan gbé ẹ̀ pàdé kan nu wọn nínú sẹ́ẹ̀lì. Ṣé wọ́n ṣe yẹ sùn àfọ́ ẹ̀ ń ta? Ìwọ ló máa lọ ìgbẹ́ ìdájí, ìwọ ló máa lọ máa dànù. Wọn ò bí ya ẹ̀ dáa, ò ní gbégbé lọ dànù kẹ̀, wàá dàgbẹ́nu, wàá dàtọ̀nù. Yàrá ya ẹ̀ dá, ó dàgbẹ́nu rí, ó dàtọ̀nù rí. Ìwọ dà wá ó sọ̀rọ̀ ẹ̀ ní bó sì gbòòrò níwọ̀ kan ìyá dà máa fà máa kọ́kọ́ ní kan yí omi ìgbẹ́ yẹn kan yí ilé ẹ lórí náà. Àbórí ẹ burú ni Esabod. Àwọn ọmọ wo ni yàrá ya ẹ? Àbáyé ẹ ò ní dáa ni. Ìwọ náà aláfọ́jú, ìwọ náà ojú kan náà wá sọ̀rọ̀ ẹ di ọba nílùú àwọn afọ́jú níwájú àwọn wo orí ẹ yìí ni ohun yóò kí tó létí ẹ, kò kí tó sẹ ohun àwọn alákọ̀wé lè tó gbọ́ ẹ, àbí kò fẹ́ dáa fún ẹni. Olùkọ́ mo wú ẹ pé bóyá wàá change, wàá change, wàá change, wàá change, wàá change, ó change. Wo ìyá iṣẹ́ bẹ̀rẹ̀ ya ni àti gbogbo ẹ̀yọ́ mi ewé lórí burúkú yẹn tẹ́ tẹ́ lé wèrè lẹ́yìn, tẹ́ ẹ̀ mọ̀ pé wèrè lẹ́yìn náà ẹ̀yin òpónú yìí. Ọjọ́ àbókí tiwa ti pẹ́ sábò. Tá a bá ṣe bí alákọ̀wé, tá a bá ṣe bí bọ̀tá sìn, a kàn ṣe bí bọ̀ wó lọ bí pàṣọ lérè kó lọ béèrè.